Alákọ̀ọ́kọ́, àwọn obìnrin ọ̀dọ́wọ́ wọn kí wọ́n jẹ́ onítẹríba gidigidi fáwọn ọkọ wọn, kí wọ́n jẹ́ni tó ṣe wípé wọ́n ń fi ọlá fún àwọn ọkọ wọn, wọ́n ń buyì kún wọn, wọ́n máa yẹpẹrẹ wọn, wọ́n máa tẹ́ńbẹ́lú wọn. Kóbìnrin ó máa ṣe garagara sọ́kọ, kó máa pakuru mọ́kọ, eléyìí kò sínú tó ṣe ọ́ lóbìnrin rere. Tó bá ní wọ́n má pèjúwe obìnrin bú wa, tí wọ́n bá mú ọ, wọ́n máa sí rose. Obìnrin gbọ́dọ̀ ní ìtẹríba fọ́kọ. Ó gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé kó máa wóra rẹ̀ ríra rẹ̀ níwájú ọkọ rẹ̀. Torí hadithi kan tó wá látọ̀dọ̀ Abu Umama, ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, wọn làwọn gbọ́ tí ìránṣẹ́ Allah sallallahu alayhi wa sallam ti ń sọ yìí pé law jaza li ahadin an yasjuda li ahadin la amartu al-mar'ata an tasjuda li zawjiha li'idhami haqqihi 'alayha. Tó bá jẹ́ pé ó bá tọ́ sẹ́nìkan ni láti máa forí kanlẹ̀ fẹ́lòmíì, ń bá pa àwọn obìnrin láṣẹ pé kí wọ́n máa forí kanlẹ̀ fáwọn ọkọ wọn. La amartu al-mar'ata an tasjuda li zawjiha, obìnrin ní bá pa láṣẹ pé kó máa forí kanlẹ̀ fọ́kọ rẹ̀. Àfọ̀nìtìrà ni li'idhami haqqihi 'alayha, nítorí pé ìwọ ọkọ rẹ̀ tóbi lórí rẹ̀. Ọkọ rẹ̀ àlìjánà rẹ̀ nù, iná rẹ̀ nù. Dandan dandan ó gbọ́dọ̀ jẹ́ni tó nítẹríba sọ́kọ rẹ̀. Má máa wúra rẹ̀, kó máa gapá sí ọkọ rẹ̀, kó máa fọwọ́ dákàrà àdí sọ́kọ rẹ̀, kó máa bọ́kọ rẹ̀ sọ̀rọ̀, kó tún máa fọ́ máa ká lérí sí i. Àmì pọ̀ lẹ́kọ̀ọ́ nu ò nítẹríba. Kọ́kọ́ rẹ̀ wọ́n máa bọ́ sọ̀rọ̀, kó máa jọ́rọ̀ gbà má lẹ́nu pò níjó sọ tiẹ̀ kí wo tó wí tiẹ̀, àmì pò nítẹríba nù. Lóòótọ́ o, Ànábì sallallahu alaihi wasallam kò pẹ́ nìkan láṣẹ kó forí kanlẹ̀ fẹ́ lómi. Iná ni òjò pa àwọn obìnrin náà láṣẹ kó máa forí kanlẹ̀ fọ́kọ wọn. Tó bá jẹ́ pé mo jẹ́ pé tí mo bá lọ jẹ́ pé mọ́ ọ ma ẹni tí ó pa ẹnìkan láṣẹ kó máa forí kanlẹ̀ fẹ́nìkan ni mo jẹ́ ni, obìnrin ní bá pa láṣẹ. Torí rẹ̀ sin.